Wanted me to explain what I meant by what I said yesterday.
Ẹ jẹ́ n sáré ṣàlàyé lórí ọ̀rọ̀ tí mo sọ lánàá, tí mo sọ wípé bó ṣe ń ṣe mí ní gẹ́lẹ́ tí mo gbọ́ ìròyìn pé mi ní ọ̀gá àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, mo ló ń ṣe mí bí ẹni wípé kìnìún kan àti àmọ̀tẹ́kùn kan wà nínú mi tí ó dẹ̀ ti ṣetán láti pa àti láti ya gbogbo àwọn ọ̀daràn orílẹ̀‐èdè yìí jẹ.
The way I was feeling right I said that just to express how very anxious I am.
Mo sọ eléyìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo ti gbáradì, mo ti ṣetán láti ṣiṣẹ́ takuntakun.
And to also convey the message that I am aware
Àti láti fohùn ránṣẹ́ wípé mo mọ̀ ó wípé àwọn ọ̀tá pọ̀ rẹpẹtẹ tí a ní láti dojú ìjà kọ papọ̀ o ní gbogbo wa.
And if you listen to my speech, We need to collaborate
Tẹ́ bá sì gbọ́ ọ̀rọ̀ tí mo sọ, mo tọ́ka sí wípé gbogbo wa la ní láti fọwọ́sowọ́pọ̀ o láti bá àwọn ọ̀daràn yìí jà, ká dojú ìjà kọ wọ́n, ká sì borí wọn.
to be able to Facing our country.
Àgbájọwọ́ la fi sọ̀yà lórí ọ̀rọ̀ yìí o, gbogbo wa pátápátá la máa fọwọ́ kún.
Be involved.
Gbogbo wa la ti wá di agbófinró báyìí o, àti dọlọ́pàá o.
So you will all be police. You
Gbogbo ẹ̀yin oníwèé ìròyìn tó wà níbí, gbogbo wa la máa jọ ṣiṣẹ́ pọ̀.
Okay? We are going to
Àtàwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ láàrin ìlú, gbogbo wọn la máa bá ṣiṣẹ́ pọ̀.
Every law abiding
Àti gbogbo ọmọ Nàìjíríà rere.
will have to be brought on board.
Gbogbo yín la ní láti mú mọ́ra o. Yàtọ̀ sí ọgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ọlọ́pàá táwa ń lò,
We are also going to deal to rely so much on human
a tún máa gbẹ́kẹ̀ lọ́pọ̀lọpọ̀ lé ọgbọ́n ẹ̀yin ènìyàn yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà rere.
available. We are going to be proactive in our approach to solving our community problems.
A máa rí dájú wípé a gbé iṣẹ́ yìí ṣe ní kánmọ́nkánmọ́ ká lè borí gbogbo ogun tó ń dojúkọ wá láwùjọ. Ní ẹ̀yìn yẹn wá ń lé ọ̀gá ọlọ́pàá ló sọ̀rọ̀ tán ẹ̀ àti ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá, èèbó náà sọ èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n àwa ti gbéṣẹ́ ṣe lórí ẹ̀ àti yí sí èdè tiwantiwa kó lè yé gbogbo wa. Gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹnu nípọn láti gbọ́ pọ́n. Wọ́n ti sọ̀rọ̀ tó jojú ń gbèsè ẹ̀, wọ́n ti fi ẹ̀rí àrídájú lẹ̀, wọ́n dẹ̀ ti fi dá a lójú wípé àwọn máa ṣiṣẹ́ ẹ̀, àwọn dàbí kìnìún àtàmọ̀tẹ́kùn ni tó ṣetán láti fi gbogbo ẹran àwọn ọ̀daràn láti fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ láwùjọ wa. Ṣùgbọ́n àwa náà ti ń tẹnumọ́ kán tó sọ̀rọ̀ yìí wípé kán kọ́kọ́ bá wa wo inú ilé náà ẹ̀kan tó jáde bọ́ta, kán bá wa fọ inú ilé mọ́, ìyẹn àárín àwọn ọlọ́pàá wa dáadáa, ìyẹn àárín àwọn ọlọ́pàá wa, kán bá wa fọ̀ mọ́ dáadáa kó mọ́ tónítóní. Lẹ́yìn èyí, kán wá bọ́ sáwùjọ, kán wá bá wa bẹ̀rẹ̀ sí fọ àwùjọ mọ́ ní ìrànlọ́wọ́ pẹ̀ àwa aráàlú. Àwa aráàlú náà ti ṣetán láti ràn wọ́n lọ́wọ́. Kán bọ́ sáwùjọ, kán bọ́ sórí social media. Orí social media náà, àwọn ọ̀daràn wà ń bẹ̀, àbí kílẹ̀ tí mo sọ? Kán bọ́ sórí social media, gbogbo àwọn ọ̀daràn nìkan bẹ̀rẹ̀ sí ní kó gbogbo wọn pátápátá, àwọn tọ́wọ́ wọn ò mọ́, gbogbo àwọn tó ń náwó yàfà yòfò tán dáàdẹ̀ mọṣẹ́ tán ń ṣe tán wá ń fowó tán fi ń rú àwọn èèyàn lójú lórí social media. Gbogbo wọn ní kán máa bá wa kó, kán máa bá wa yẹ̀dí wọn wò. EFCC náà níṣẹ́ ṣe, mo lérò pé ìyẹn EFCC ló máa ṣe yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn ọ̀daràn ará ìlú, ẹjọ́ ẹ̀yin ará ìlú, ẹ̀yin náà ẹ mọ́ bò wọ́n o, ẹ tú wọn láṣìírí ta. Bàbá wa, ṣé táwọn aráàlú bá tú àṣírí àwọn ọ̀daràn tó ń gbé láàárín wọn, ṣé ẹ ní ti ẹ̀wọ̀n bọ̀ wọ́n lọ́wọ́? Ṣé ẹ ní ṣe wọ́n sì bò? Ṣé ẹ ní ní àwọn? Ṣé ẹ ní gbé wọn lẹ́mìí gbóná? Torí ìdí èyí gan ni aráàlú ṣe máa ń sá sẹ́yìn fẹ́yìn ọlọ́pàá láti tú àṣírí. Ṣé ẹ ní gbé wọn lẹ́mìí gbóná tán bá tú àṣírí fún yín nípa àwọn tọ́wọ́ wọn ò mọ̀? Ẹ̀yà àwọn aráàlú náà tá dẹ̀ máa gbé iṣẹ́ ìṣe tá máa ran ọlọ́pàá lọ́wọ́, àti oníròyìn àti ẹni tí ò ròyìn, wọ́n ti sọ wọ́n ní gbogbo àlọ́ ọlọ́pàá báyìí, àwọn ti mú wa mọ́ra. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbogbo ohun tá a bá máa fi ránṣẹ́ sọ́lọ́pàá, gbogbo ohun tá a bá máa sọ fún wọn, gbogbo àṣírí tá a bá máa tú, ẹ jẹ́ ká ṣe lórí òtítọ́ àtòdodo. Ẹ má torí pé èèyàn kan sẹ̀yìn kẹ́ ẹ lọ mú kẹ́ ẹ ló ń ṣe nǹkan kan o tí ò sì sí ìbàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí gbogbo wa ká fòótọ́ ọnú ká fi ṣe. Gbogbo wa la fẹ́ kí Nàìjíríà dáa. Iṣẹ́ kàn wá o, ẹ jẹ́ kí gbogbo wa jọ ṣe pọ̀. Bàbá wa, ẹ a dúpẹ́ fún gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ẹ ó mọ́kàn wa balẹ̀, ẹ ó bomi tútù sọ́kàn wa wípé ẹ máa ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, tán bá mọ̀ daràn, gbogbo àwọn olórí lẹ́ka lẹ́ka ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ní àárín àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, gbogbo àwọn DPOs, gbogbo àwọn olóyè olóyè, àwọn olórí ní iléeṣẹ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé bàbá wa Lọ́wọ́ sókè ni, ẹ má fàwọ́ wọn wálẹ̀ o, torí bá bá ṣe ń gbìyànjú láti jẹ́ kí ọ̀daràn kúrò nílùú, ẹ jọ̀ọ́, ẹ má sòdí àpò pọ̀ pẹ̀lú àwọn ọ̀daràn nítorí owó tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ wọn o. Abẹ́yìn ni o. Ẹ ń bá sì gbèbù ìkà ni ọmọ ẹ̀ ó jẹ́ ń bẹ̀. Ẹ má jẹ́ àgbèbù ìkà mọ́ o. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kí Nàìjíríà lè dáa. Eléyìí ni mo ní kí n mú wá fún yín. Ntẹ́ bá lérò, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ síbẹ̀. Bàbá wa, ẹ mọ́ sì gbàgbé gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣe báṣubàṣu lójú pópó tó ń ràn wọ́n ń ṣe tẹ́ ẹ fẹ́ gba àwọn tí mi ò rò pé ẹ fẹ́ gba àwọn ọmọ Nàìjíríà rere lé wọn lọ́wọ́. Ìmí àmẹ́gba àbídìí ìbọn a máa fi na ọmọ Nàìjíríà. Wọ́n pọ̀ tó ń ṣìwàwù. Láyé ìgbà kan ní president kan ní Nàìjíríà ti ẹ̀ bẹ̀rẹ̀ sí ní kí wọ́n tún dá àwọn ọlọ́pàá kan ọ̀tẹlẹ̀múyẹ́ sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá tó ń mú ọlọ́pàá. Ṣe é rántí tán dá ẹgbẹ́ kan sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá tó jẹ́ pé àwọn yẹn náà ló mú ọlọ́pàá tán lọ káàkiri, ọlọ́pàá tó bá gbàbẹ̀ tẹ́lẹ̀? Ẹ bá wa dárú ẹgbẹ́ yìí sílẹ̀ náà. Ẹ láàrin yín náà ni àwọn ọlọ́pàá tó le dáadáa tán ní àwọn ìbọn gidi tó yẹ pé wọ́n máa di. Ah, mo rántí, mo ti gbàgbé president tó wà lórí oyè ńgbà yẹn, táwọn ọlọ́pàá máa dé báyìí tán máa, àwọn ọlọ́pàá tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀ máa gbọ̀n, wọ́n máa gbọ̀n ni. Àti gbogbo ẹ̀yin ọmọ ta tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń bá àwọn ọlọ́pàá gbowó àbẹ̀tẹ́lẹ̀, tẹ́ máa sá pamọ́ sí kọ́nà kan, tẹ́ máa tán máa nìkan lọ fún yín, tẹ́ máa lọ sọ́dọ̀ àwọn onímọ́tò, onímárúwá, ọlọ́kadà, dẹ́dẹ́mìràwọ́, ẹ̀sọ́ àgbéjẹmọ́wọ́ àfẹ́yẹn mọ́. Owó àbẹ̀tẹ́lẹ̀ tí ẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ dópin ní Nàìjíríà. A gbọ́dọ̀ fi yé aráyé wípé àwa àtàbẹ̀tẹ́lẹ̀ àti dọ̀tá, à ń ṣọ̀rẹ́ ara wa mọ́. Bí ó ṣe rí nù, ẹ bá ń pèrò ń gbà yín sábẹ́ comment section, ẹ jẹ́ mọ ohun tí ẹ̀yin lérò. Kẹ́sì bá ń pín fídíò yìí kó kalẹ̀ kó ka oko. Ire láfìpàdé, ire lójú owó rí. Ẹ ṣeun ṣeun, ó dàbọ̀.